Ó dẹ̀ wèmí náà kí n máa gun mọ́tò, ṣùgbọ́n tẹ́yìn ò bá ṣiṣẹ́ tọ̀ kò lè rí. Ṣùgbọ́n ẹni tó bá ti ń ṣàfarawé á sáré kọjá kádàrá. Téèyàn bá ti níṣẹ́ tó ń ṣe lọ́wọ́ tó dẹ̀ ń fàdúrà tí ó di dandan ọjọ́ kan ó máa jánà.
Tó o bá ti ní iṣẹ́ tó ń ṣe lọ́wọ́, wá máa fi àdúrà tí tó bá di ọjọ́ kan ó já ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé ẹ ó wá ń ṣiṣẹ́ kan lọ́wọ́, wọ́n wá wò wípé iṣẹ́ tó ń ṣe yìí ó rí pé ò lówó ń bẹ̀, ọ̀nà bíbà ni kò gbà gbà ní kọ̀rọ̀ bíbà yìí kó lè yá.
Bẹ́ẹ̀ yẹn ọ̀pọ̀lọpọ̀ ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kò sí nǹkan tí èṣù lè fún yàn tí ò ní fi gba mẹ́wàá lọ́wọ́ yàn.
Tẹ̀sù bá fúnyàn ní nǹkan ẹyọ kan, yóò gba mẹ́wàá padà.
Bẹ́ẹ̀ni, á gba mẹ́wàá lọ́wọ́ yàn. Òun lẹ́rọ pọ̀lọpọ̀ nídìí iṣẹ́ tó ń ṣe, ayé ti gborúkọ wọn, iná yẹn á kàn jó wiriwiriwiriwiri láàrin bí ọdún mẹ́ta márùn-ún.
Yóò kàn ṣe wẹ́lo.
Nígbà tó bá tún ṣe wẹ́lo báyìí, gbogbo nǹkan á dẹ̀ dá, gbogbo nǹkan á dẹ̀ tán. Bẹ́ẹ̀ni, àwọn kan ti tàn tó jẹ́ pé wọ́n padà tán ni.
Torí ó fi gọ̀gọ̀ fà á ni, ohun tí ọwọ́ rẹ̀ ò tó ló lọ́ọ́ fi gọ̀gọ̀ fà á.
Toró fi gọ̀ǹgọ̀ fà á. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni ìtumọ̀ sùúrù?
Sùúrù ni dúdúró de Ọlọ́run. Bẹ́ẹ̀ni, kéèyàn dúró de àkókò ti Ọlọ́run. Àkókò tọ́lọ́run bá dá fún yàn kì í fòyàn rú. Téèyàn bá ti dúró nínú ìlérí yẹn, ìlérí yẹn lè pẹ́ ni. Ètò tọ́lọ́run ní fún kálukú ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Èèyàn lè jẹ́ mẹ́ta nínú mọ̀lẹ́bí, èèyàn lè jẹ́ mẹ́rin nínú mọ̀lẹ́bí. Ọlọ́run lè fi àkọ́bí lẹ̀ kó dẹ̀ gbé orí
Àbígbẹ̀yìn dìde.
àbígbẹ̀yìn dìde. Ó dẹ̀ lè jẹ́ kẹta lọ́lọ́run àkọ́kọ́ gbórí ẹ̀ sókè. Èyí ò mí pa àwọn yòókù náà ò ní rògbòlò. Ó ní àkókò tí Ọlọ́run ti dá fún kálukú. So
Ìyẹn ò túmọ̀ sí pé wọn ò lè ṣe rere nú ayé.
kò ní wọn ní ṣe rere o.
Kọ́ wá jókòó wípé àbúrò àwọn ni Ọlọ́run wá gbé dìde, n tá sì ṣe rè àárẹ̀ lẹ́fàṣẹ̀ ni, àáfà sọ ṣubú ni, àá ṣe kinní kan fún ni. Ṣe wọn káwọn míì àtúmọ̀ nírú ròrùn báwọn nínú ọmọ ọ̀ya.
Àìmọye dáadáa bẹ́ẹ̀, àìmọye dáadáa bẹ́ẹ̀. Irú ogun yẹn là ń pè lógun àrìnàkò. Àwọn téèyàn jọ jẹ́ ọmọ ìyá, àbáwọn téèyàn jọ jẹ́ mọ̀lẹ́bí, àbí bí àwọn ọ̀rẹ́ tí wọ́n kàn gbógun ti yàn lójijì. Tá bá wo ohun tó ṣẹlẹ̀ sí Joseph náà, nítorí ògo ẹ̀ náà ni wọ́n ṣe gbógun tì í tí wọ́n dẹ̀ ta.
Nítorí ògo ni.
Ṣùgbọ́n òun náà tiẹ̀ láṣìṣe títí ẹ̀ débi pé kò lè pa àṣírí mọ́,
Kò lè pẹnu rẹ̀ mọ́.
kò lè pẹnu ẹ̀ mọ́. Téèyàn bá ní ìlàkọjá nínú ayé, Ọlọ́run á máa fi àṣírí hàn yàn, bóyá nípasẹ̀ àlá, nípasẹ̀ ìṣípayá, àbí rírán àwọn èèyàn Ọlọ́run sí èèyàn pé à, Olúwa sọ báyìí o, nǹkan báyìí lọ́lọ́run fẹ́ ṣe fún yín o. Téèyàn bá ń gbọ́ gbogbo orú nǹkan báyìí, ó yẹ kéèyàn kíìpù ẹ̀ sínú ara ẹ̀. Kì í ṣe pé èèyàn máa sọ káàkiri. Ìgbà téèyàn bá ti ń sọ káàkiri gan, irú eléyìí tún máa ń dí Ọlọ́run lọ́wọ́ láti tètè ṣèyàn lóore tó fẹ́ ṣèyàn.
Torí pé etí míì wà tí ò kì í gbọ́ ire fún ẹlòmíì.
Ọ̀pọ̀lọpọ̀ etí pọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni,
Lẹ́gbọ́n bá ti lè sọ báyìí tètè wọ́n ti gbọ́ ọ̀nà bí kinní ò ṣe ní wá sí ìmúṣẹ tí ò ní sí àṣeyọrí rẹ̀ ni wọ́n mọ̀ sán. Joseph kéré ńgbà náà, kò sí lóye, kò sí rẹ́ni là lọ́yẹ̀ wípé bá a ti ṣe ṣe rèé.
bẹ́ẹ̀ni,
Ìwọ àwọn tó wá ní òye tó arẹ́ni là lọ́tọ́ rẹ́ni là wọ́n lọ́yẹ̀ wípé béèyàn ti ṣe rìnrìn ìgbésí ayé wọn ni. Ẹ bá mi ṣí kálukú létí wípé ìwọ tó o bá dúró de Ọlọ́run o, bó ti wù kó rí, bó ti wù kí ìjì yẹn jà tó, bó ti wù kí wàhálà kó pọ̀ tó, síbẹ̀síbẹ̀ kì yóò rẹ̀ ọ́ tó bá ti torí pé Ọlọ́run ò ní fi àyè sílẹ̀ fún Sátánì láti ṣe ọ́ níbi.
bẹ́ẹ̀ni. Ọlọ́run kì í fàyè sílẹ̀ fẹ́ṣù láti ṣèyàn níbi nígbà téèyàn bá ti tẹ̀lé òfin àti ìlànà ẹ̀. Ṣùgbọ́n nígbà míì àfọwọ́fà ènìyàn ó máa ń kó báyàn. Amúmirántí ó ti ń lọ bí ọdún bíi 9 àbí bíi 10. Ọmọbìnrin kan wá gbàdúrà lọ́dọ̀ wa. So nígbà tó gbàdúrà, Ọlọ́run fún ní, Ọlọ́run ṣe ìyanu, ó lóyún. Nígbà tó lóyún yẹn, àṣebèjì ló ń bẹnu ẹ̀. Ló bá lọ ṣe scan, náà bá gbé pé ìbejì ni ó wà nínú ẹ̀.
Yọba ìbejì ni.
Nígbà tó parí scan yẹn, kàkà kó lọ sílé, ló bá gbalé yàdrẹ́sà lọ pé kò ń ṣerun.
Ìyá ibẹ̀ ló ti sọ fún wọn pé ọlọ́mọ ti bóun ṣe.
Kò tiẹ̀ sọ fún rẹ̀, báwọn yẹn kàn ṣe rí wọ́n rí pé inú ti yọ díẹ̀, ó ti ń lọ bí oṣù mẹ́rin márùn-ún.
Inú ti
Bá ẹ̀dẹ̀mọ̀ gbogbo olóyún náà máa ń pè ń ìyá àbejì.
bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe rí báyà, ìyá àbejì para tó máa dáhùn. Bóun lẹ ṣe mọ̀? Ibi scan gan mo ti ń bọ̀, mo lọ ṣe scan báyìí báyìí, ẹ wo ẹ wo ẹ wo ẹ wo, ló bá fàyọ jáde. Làwọn yẹn bá wò náà bá ní Ọlọ́run máa ṣe wọn o, nǹkan nǹkan bẹ́ẹ̀. Àṣenú wọn ò dùn. Ọjọ́ tó máa kọ́kọ́ bímọ yẹn báyìí, ìkànnù àwọn ìbejì yẹn fò sánlẹ̀ kú.
Ló bá fò sánlẹ̀.
Nígbà tó dọjọ́ némè, àwọn ìránṣẹ́ Ọlọ́run fẹ́ lọ sọmọ lórúkọ. Ó kù wákàtí kankan débẹ̀, Wọ́n bá pè wọ́n pé kejì náà ti lọ.
Ẹ bá tún pè wọ́n. Pé kejì náà tó kú. Ha!
Ọlọ́run ṣe lóore, ṣùgbọ́n àìlè pa àṣírí mọ́ torí pẹ́nu ẹ̀ lùsì.
Panu ẹ mọ́.
Ọjọ́ tí mò ń lọ sí Canada, bá a ṣe dé airport, wọ́n ti check àwa in, àwa sì ń dúró. Mo ti wà ń bẹ̀ láti bí aago 5. Plane dẹ̀ fẹ́ gbéra bí aago 11. Mo sì jókòó ń bẹ̀ fún bí 6 hours tí mò ń rìn káàkiri bẹ̀ tá a ṣáà ń ṣeré, tèmi àtàwọn kan ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Tó immediately láṣàrọ̀ ọmọbìnrin kan arípo ya wèrè.
Tó kàn ya wèrè lójijì.
Ó kàn ya wèrè, London ló dẹ̀ ń lọ. Kí ló ṣe ọmọbìnrin yìí tó ya wèrè? Nǹkan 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 nǹkan. Àṣé bóun náà ṣe ń dúró de plane yẹn, kò sí nǹkan kan tó ṣe. Ṣùgbọ́n gbà tí ó kù díẹ̀ kí plane dé, bẹ́ẹ̀ mi wèrè ṣe balẹ̀ nìyẹn.
Jesus Christ.
Bẹ́ẹ̀ mi wèrè ṣe balẹ̀ báyìí, bí plane ṣe dé nìyẹn. Làwọn ọlọ́pàá bá àwọn agbófinró bá náà bá gidi ẹ̀ rà, ẹ gbé, ẹ sáré gbé lọ síbi báyìí, ẹ gbé lọ síbi báyìí.
Wọ́n bá mú un.
Bọ́sà ṣe tì í ta nìyẹn. Bí plane ṣe kó àwọn yòókù báyìí, kò ju bí 30 minutes lọ.
Wọ́n fóun lẹ̀. Ara ẹ̀ bá ya, ó dá padà, ó mà ṣe o.
Bára ẹ̀ ṣe yá nìyẹn. Bó ṣe miss flight nìyẹn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kí ló ṣòun, kí ló ṣòun, kí ló ṣòun, kí ló ṣòun, kí ló ṣòun. Nígbà tá rẹ̀ yá tán, ló bá ní ah, wọ́n dẹ̀ sọ fóun, òun ò gbọ́ ni o. Wọ́n lóun ò gbọ́dọ̀ sọ fún èèyàn kankan lórí ìrìn àjò yìí.
Kẹ́yìn kankan.
Gbogbo àwọn ọ̀rẹ́ òun pátá lòun ti sọ fún. Gbogbo míì wà tí ìlérí Ọlọ́run máa ṣẹ téèyàn bá dúró dọlọ́run.
Oh.
Ṣùgbọ́n àwọn nǹkan míì nípa kéèyàn tọwọ́ bọ̀bọ̀ kúbọ̀, nípa ìlèmójú kúrò àbí nípa ìláṣìírí.
Bọ̀. Àìlè mẹ́nu àìlè mẹ́nu dúró.
Ọ̀pọ̀lọpọ̀ ìyá míì ló ti ta ọmọ ẹ̀. Ah, ọmọ yín mà ti wọ, ó mà ti wọ UI, ọmọ yín mà ti wọ Unilag, ó sì jẹ́ pé ọmọ ọ̀rẹ́ tiẹ̀ tó ń bá sọ̀rọ̀ gan kò tí ì rí bì kan wọ̀.
Ọmọ yín pè mí ń jẹta pé òun ra mọ́tò.
Ó ti ṣe jáàmù bí ẹ̀ẹ̀mẹ́fà tí ò tí ì rí kankan mú. Tó
Tí ó mọ̀ sọ fọ́rọ̀ rẹ̀ nú o. Ìyá àṣàdíà, mo tiẹ̀ ní sọ fún yín, ọmọ yín pè mí lánàá pé òun ṣe ra mọ́tò tuntun.
bẹ́ẹ̀ni, nígbà ru obìnrin bẹ́ẹ̀ bá wá déwájú, nígbà ọmọ bẹ́ẹ̀ tí ò bá wá rógolo tó bá wá déwájú ránṣẹ́ Ọlọ́run, wá ní ìyá ẹ̀ ló ń ṣe ọ́, ìyá ẹ̀ ló ń ṣe, òtúmọ̀ sípà jẹ́ ni ìyá ti fẹ́nu tà á, ó ti gbé ògo rẹ̀ tà fáwọn alágbára, àwọn ajúnilọ.
Dey play. Hey.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ìyá rẹ̀ ti gbé ògo rẹ̀ tà, kì í sì ṣe ìyá rẹ̀ ní ìsì ọ́ o. Ó ṣeé ṣe kọ́dọ̀ ìpa ah lọ ra kinní kan fún yẹ, lọ ra kinní kan fún yẹ, kì í ṣe bẹ́ẹ̀. Bóyá níbi tí ìyá ti jẹ́ ẹlòmíín wà jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ tó rò pé ọ̀rẹ́ òun kò sí nǹkan kan tó lè ṣe fún un ló sọ̀rọ̀ fún gbogbo ọmọ rẹ̀ dẹ̀ ní kò sí kankan tó jáde secondary school nù wọn.
Bẹ́ẹ̀ni.
Báwo nínú tiẹ̀ ṣe fẹ́ dùn nígbà tí gbogbo àwọn ọmọ tiẹ̀ bá wọ university tán, lọ polytechnic, tí gbogbo wọn graduate, tó wá jẹ́ pé àṣeyọrí àwọn ọmọ yẹn mọ̀ sí graduation lọ́la nínú ń bá kí.
Bẹ́ẹ̀ni. Tọmọ rẹ̀ sì mú gbó kiri, tá ń ṣọmọ gáràjì.
Ọmọ rẹ̀ wọ́n mú gbó káàkiri. Ọ̀rẹ́ tó ní kò sí kankan nù tó ọmọ ìyá ìdè lánàá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtọ́jọ́bìnrin inú wọn. Ṣé ẹ mọ̀ ìyá ìdè lánàá? Pè mí lẹ́yìn ìsìn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin inú wọn, ọmọ tiẹ̀ wá fẹ́ ṣe wedding lóòótọ́, nǹkan tó dáa ni, preparation rẹ̀ kò kàn wọ́n. Gbogbo ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà kò kàn wọ́n. Gbogbo ìrìn àjò tẹ́ fẹ́ rìn, ìwọ àtọlọ́run ẹ̀ àti àdúrà ló mà ṣe kókó, ló mà ṣe pàtàkì. Ẹ rí ọkọ rẹ̀ níjẹta, lọkọ rẹ̀ dé. Tẹ́ ẹ bá ra aago tó rà fún Bímbọ́lá, tẹ́ ẹ bá ra aago tó rà bí ṣe ń tàn náà rè kí n tì í gẹ̀, ṣé wọ́n ràn yín ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n rán ọmọ tó ti ra bàtà míì, bàtà ọ̀tọ̀ ní bàtà tí ó wọ̀ ní ọjọ́ engagement ọ̀tọ̀ mọ̀ ṣe o.
Iṣẹ́ ìránṣẹ́ kan náà nìyẹn.
Ló bá tún mọ̀ tó pòròpòrò ibi ojú ẹ, ibi o bá kó ọ̀rọ̀ àwọn ọmọ rẹ dé, ojú rẹ yóò bá ń bẹ o, torí pé ńgbà tó bá yá, wọ́n sọ fáwọn ọmọ yìí wípé wọ́n ló ń ṣàwọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ fún wọn. Bẹ́ẹ̀ sì ni ò ṣe wọ́n, ò lájẹ́, ò lóṣó, ó ti rojọ́ fún àwọn èèyàn tí ò yẹ kó rojọ́ fún. Lóòótọ́ la ní sùúrù dáa, ṣùgbọ́n béèyàn bá ní sùúrù.